الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يونس لمن المرسلين إذ أبق إلى الفلك المشحون فساهم فكان من المدحدين فالتقمه الحوت وهو مليم فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون.
يا واحدا جل عن قدر وعن عدد.
يا واحدا جل عن قدر وعن عدد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا فارج الهم فارج ما بليت به.
يا فارج الهم فارج ما بليت به.
ومن سواك بهذا الهم يا فردي.
ومن سواك بهذا الهم يا فردي.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Àdánwò.
Tí a dákun máa tán tí ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtì àdákun máa tán tí ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá,
ìwọ lálágbára.
Ejòkéjò tó bá gbọ́ pọ́lọ́ mi, ó di dandan ó ti gbọ́dọ̀ kú. Ẹni rókúrò wà látòkè délẹ̀, ibi ẹ̀kún kó sọ nílé wọn.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtì àdákun máa tán tí ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá,
ìwọ lálágbára.
Torí pé àdélé ayé làbá sánmọ́ níbẹ̀. Ó di dandan ayé la ó fi sí. Àdélé ayé làbá lẹ̀
níbẹ̀.
Ó di dandan a ó fi sáyé lọ. Ẹni rò kúrò wá tí ò bá padà. Ó di dandan kó fi wá sáyé lọ.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtì àdákun máa tán tí ìbànújẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Ó ti jáde, ó ti tọ́jọ́ mẹ́ta. Wọ́n ní kí ló dé? Wọ́n lápá ẹ̀ ló rọ̀. Wọ́n ní kí ló dé? Wọ́n lẹ́sẹ̀ ló rọ̀. Sọ̀lìjà láàlì wálé kéròmì. Máa fi kọ́ wọ́n, máa fi kẹ́gbìn
wọ́n. Ọlọ́run dákun máa tán dáadáa. Sàtì àdákun máa tán tí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́.
Látòkè délẹ̀ ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Ìsákúsá lẹ́lẹ́jà ń ṣẹ́jà. Ìrẹ́kúrẹ́ lẹ́lẹ́rọ̀ rọ̀rọ̀. Ẹni ròkú omi bàbá ìmọ̀ọ́mù. Ìsákúsá ní kọ́ lọ́hùn sáwọn.
Ọlọ́run dákun máa tán ládọ̀wọ́.
Sàtì àdákùn máa tán tí ìbànújẹ́.
Ìlú Ògbómọ̀ṣọ́
Látòkè délẹ̀ ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo division Badagry lápapọ̀.
أدام الله حياته.
Bàbá wa Fadilatu Sheikh Abdulhakeem Uwais Akéwùsọlá.
أدام الله.
Ọlọ́run kọ́ máa ṣe àjẹrí yín pẹ́.
آمين.
Nínú àwọn bàbá wa tí wọ́n tọ́ wa, tí wọ́n rè wá, làwọn náà wà, torí pé ọwọ́ wọn ni wọ́n bí wa sí. Ọba àlejò ọlá tó ṣe yín kù dì sí i, Ọlọ́run kọ́ máa ṣe àjẹrí yín pẹ́, gbogbo ẹ̀ ní àlàáfíà bá wa jogún ẹ̀ fún yín.
آمين.
Mo kí mísánà NASFAT ní Badagry, mo kí púpọ̀. Afa dáadáa ní Ọlọ́run kọ́ máa ṣàbáwá dúró tì í.
آمين.
Afa wa tí wọ́n pè mí jáde, mo kí àwọn náà, Fadilatu Sheikh Mustapha Ibrahim, mo kí.
أدام الله حياته.
Abẹ́òkúta lèmi àti wọ́n ti mara dáadáa nígbà tí wọ́n kọ́kọ́ ń jẹ́ national missioner Asalatu Albarika.
حياكم الله.
Káwọn náà tó wá dá sihadi lẹ̀ tó tún tó ìpè tún pé kọ́dà tó tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tí ó ní ká ẹ máa máa ṣe, ọba náà ò ní lé yín kó ń bẹ̀.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Mo kí ẹ̀yin elétò yìí, mo kí yín púpọ̀, pàtàkì jùlọ ẹni tó jẹ́ alága tí organize program yìí, Alhaji Abduljalil Abdulsalam. Mo kí ẹ kú àlejò látàná, ẹ sì kú ìtọ́jú wa. Ọlọ́run kó má ṣàbá mi dúró tì í.
آمين.
Mo kí alága Badagry Local Government, Honourable Teliat olóko bàbá mi, mo kí yín pọ̀ gan. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tí ń kọ́kọ́ rí tí ọmọ bá bàbá mi jó kọ.
حياكم
Mo máa ń rí àwọn míì, ṣùgbọ́n mo kàn máa ń rí wọn nínú kí n kà nínú ìwé ìròyìn àbí kí n rí online, ṣùgbọ́n kémi àtẹnìkan jọ fojú rinjú kọ́ máa jẹ́ ó kọ bàbá mi, kó wá ṣe pé kí bàbá mi ṣe máa spell ẹ̀ gangan gan lòun náà spell ẹ̀, tí spell yẹn ò yàtọ̀ síra àwọn ẹ̀yin lálákọ̀ọ́kọ́.
حياكم الله. Allah.
Mo kí yín bọ̀, Ọlọ́run ní yẹ̀yìn sá.
آمين.
Mo kí alága àjòkólẹ̀ tòní àti gbogbo ẹ̀yin èèyàn ńlá tẹ̀ ń bẹ lórí àga. Ẹ má bínú nítorí àsìkò. Mo kí Ayílára descendant family, ẹbí Ayílára ní Badagry níbí tí wọ́n wá pàdé mi. Mo kí yín pọ̀ gan lábẹ́ alága Alhaji Abdulateef Tọ́lá Akóredé. Mo kí yín, ọlọ́pàá ṣàbá mi dúró tì í.
آمين.
Ẹbí Ayílára l'Ógbómọ̀ṣọ́ àti ní gbogbo ibi tá a wà, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
آمين.
Kò kí kálukú. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbà wọ́ọ̀dù lónìí. Mo sì kí NASFAT ní Badagry pé a kú oríire 23 years tá a ti dá alẹ̀ tá à ń ṣayẹyẹ lónìí.
Allah.
Ọlọ́run ò ní fi eléyìí ṣàṣemọ́.
آمين.
Ẹ rí i pé mò ń rush sọ̀rọ̀ torí pé àsìkò tí wọ́n fún mi ò pọ̀ ní èsì tí ẹ ní lánìyàn pé mo fẹ́ lò tó àsìkò tí wọ́n fún mi. Kò ní jẹ́ kí ọ̀rọ̀ pọ̀ púpọ̀, kí n kàn lọ síbi iṣẹ́ tí wọ́n rán mi straight. N tí wọ́n rán mi òun ni kí n sọ̀rọ̀ nípa àsìkò tá a wà yìí tí kálukú gbà kó lé.
Àsìkò tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní inú kọ̀rọ̀ yàrá kálukú wa, kálukú wa la gbà pé ó le. Bí wọ́n bá pẹ nìkan nísìsiyìí tí wọ́n ní "Ah, báwo làsìkò yìí ṣe rí?" Ó le ní kálukú ń pariwo. Kódà ìjọba náà ń sọ lẹ́nu ara wọn pé ó le. Àwọn ìjọba náà ń sọ bẹ́ẹ̀. Torí pé a rí pé gbogbo ògbà láàrẹ orílẹ̀-èdè ni wọ́n sọ fún wa yìí pé àwọn understand the situation wa. Àwọn mọ̀ bí nǹkan ṣe rí. Ó yé àwọn náà, ṣùgbọ́n ká ṣe kí ni o? Ká ṣe sùúrù, ká máa fara dà á. Èyí tí ààrẹ sọ fún wa, ó túmọ̀ sí pé ó yé ìjọba náà pásìkò yìí le. Èyí tí jama NASFAT ní Badagry tí wọ́n wá fẹ́ ká yẹ̀wò ni pé bí nǹkan bá le báyìí, gẹ́gẹ́ bí mùsùlùmí, ìhà wo ló yẹ káwa kọ sásìkò tó le? Bí nǹkan bá sì le báyìí, bó ṣe le yìí, báwo la ṣe lè bọ́ ń bẹ̀ bó bá le báyìí? Wọ́n ti wá fún wa ní solution méjì nínú tọ́píìkì wọn. Wọ́n recommend sọ́ọ̀bù, wọ́n dẹ̀ recommend tawakul. Àyẹ̀bẹ̀ẹ̀kọ́ labarọ́nù àbáyọ.
حياكم الله.
Bí ìbá ṣe pọ́nrán yàn ni pé kéwú tí wọ́n gbà fún yàn ó dọ̀ràn yàn ká tọ̀ gbangba. Àbá dìde ká máa lọ ni. Ṣùgbọ́n kí n tó wá bí mo ti lọ rí bàbá ìmáàmù Badagry inú ilé. Wọ́n ti wá tọ́ kéwú fún mi pé ibi tó ń lọ yìí o, kéwú tó lọ ké ń bẹ̀ ní.
حياكم الله.
Tí ìbá ṣe gbọ́dọ̀ ran yàn kí n kékéwú tí wọ́n tọ̀ fún mi ni kán lè bá àwò bóyá ń táwọn wí mo wí. Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni ìwọ̀nba tí mo wí àbá dìde ni.
حياكم
Ẹ jẹ́ n sáré tọ́ kí bàbá ìmáàmù Badagry akẹ́rọ̀mọkùnrin náà kọ́ bá ṣàjárí yín pẹ́.
اللهم آمين.
Ẹ̀kọ́ jẹ́ ká gbọ́ nǹkan kan lágbọ́yé ogbó mùsùlùmí. Ṣé ń gbọ́? Àwọn èèyàn sọ̀rọ̀ Badagry ni. Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
آمين.
Ṣé ara lákọ̀ọ́kọ́, èèwọ̀ ni nínú ẹ̀sìn wa ká sọ pásìkò le. Ìwọ tó o bá jẹ́ mùsùlùmí tó wá yanu tó sọ pé ìgbà yìí le, ìgbà yìí le, ìgbà yìí le, ìṣesí tó ń ṣe yẹn yàtọ̀ sí ìṣesí tó yẹ kí mùsùlùmí máa ṣe.
Allah.
A gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ sọ pé ìgbà kan nira, a gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ̀sìn wa lòdì sí. Ká sọ pé irú àsìkò la wá bára wa yìí. Irú àsìkò wa rèé.
Irú ìgbà wo rèé?
Irú ìgbà wo wá rèé? Kí wá ló le tó báyìí? Kí la kò yìí? Kí ni nǹkan yìí? Èèwọ̀ ni, kò gbọ́dọ̀ jáde lẹ́nu mùsùlùmí.
Allah.
Ẹ̀sìn wa ló wí bẹ́ẹ̀. Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní la tasubbu dahar. Ànábì ní ẹ gbọ́dọ̀ bú ìgbà kankan o.
Fa inna Allaha
Ẹ gbọ́dọ̀ sọ pé ìgbà yìí le o. Torí pé tẹ́ ẹ bá ti ń bú ìgbà, ọba àlekè ọlá tó dá ìgbà lẹ́ ń bú.
Huwa ad-dahr.
Torí pé inna Allaha huwa dahar. Àwọn àgbà tẹ́yìn rí yẹn, Ọlọ́run lòun lòun ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn àfáà tọrọ tó yé dáadáa ju àwa lọ, wọ́n ní nínú asma'ullahi al-husna, nínú orúkọ Ọlọ́run ọba àlekè ọlá, ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ àbí táwọn míì pè é nítorí pé wọn ò kú kọ́ bóde bíi tàwọn tó kù, òun náà ni ad-dahar, ìgbà.
Allah.
Nínú orúkọ Ọlọ́run ni. Bá a bá tí wọ́n ń bú ìgbà, Ọlọ́run tó ní ìgbà yẹn là ń bú. Torí pé agbára ká yí ìgbà dà, Ọlọ́run bá ló wà lọ́wọ́ ẹ̀. Yuqallibu al-layl wan-nahar. Ilẹ̀ bá ṣú, Ọlọ́run ló yí. Bọ́bá mọ́, Ọlọ́run ló yí. Ìgbà tó dẹ̀, Ọlọ́run ló ní. Ìgbà tó le, Ọlọ́run ló ní. Ìgbà kankan ò sí lọ́wọ́ ẹnì kankan àfọlọ́.
Allah.
Kódà bá a ṣe rí táwọn wọ pọ́n nira yìí náà rárá o. Inú kí ó tún àwọn ìmáàmù Badagry tí mo gbà lọ́dọ̀ wọn ká tó máa kó mi kí n tó kó lé ọ̀dọ̀ wọn. Wọ́n lọ́lọ́run ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ àhàsíbà nurse bẹ́ẹ̀ kọ́ ẹ bàbá. Àyùn tìrákù àyẹ̀kúlù àmánà wàhùn la yuftanun. Bàbá ké fún mi nínú ilé wọn lọ́nà ń sọ wípé ha ṣé o rò pé màá kà fi yín lẹ̀ ni mi ìwà ní dà yín láàmú rárá o, màá dà yín láàmú.
Hayyakum Allah.
Màá fìtínà yín, màá wàhálà yín, màá tiẹ̀ fẹ́ mọ̀ bóyá lóòótọ́ lè gbà mí gbọ́. Fala ya'lamanna Allahu alladhina sadaqu wala ya'lamanna al-kadhibin. Kí nǹkan lè mọ́ nù yín àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo àtàwọn tí wọ́n ń parọ́ mọ́ gbàgbọ́ tí wọ́n gbọ́ náà ń gbọ́. Ọlọ́run ní ara rísí Tí mo ṣe láti dà yín láàmú o. Torí bẹ́ẹ̀, má máa rò lẹ́mìí ẹ̀ bó o ṣe wà yìí. Ike bóyá ìjọba kan ló ń fìyà jẹ rárá o.
Allah.
Ọlọ́run lágbára ká fìyà jẹra wa ò sí lọ́wọ́ ẹnìkan, ọwọ́ Ọlọ́run ló wà. Èmi ni mò ń fìtínà yín.
Allah.
Kódà bọ́lá bá gbé ẹgba léèyàn kan lọ́wọ́ bí ẹ sá máa nà án. Rárá o, ṣọlá ẹni tó nà ẹ yẹn, Ọlọ́run ló fún lẹ́gba kọ́ máa nà. Níjọ́ tọ́lọ̀ bá ní kó fi ẹ́ lẹ̀, yóò fi ẹ́ lẹ̀.
Allah.
Ọlọ́run a máa gbẹgba lọ́wọ́ ẹlòmíì, yóò tún fẹ́ ẹlòmíì pé ṣé wọ́n ti ná tiẹ̀ tán? Nígbà tí ọmọ pé mi mọ nà ń kọ́ máa bọ̀ ẹ tún tún nà.
Ee.
Ni wọ́n bá tún tún ẹ nà. Ṣé wọn náà tún nà tiẹ̀ tán? Àsìkò tí wọ́n nà ẹ lọ́wọ́ sẹ́ẹ̀dì kó o padà sọ́dọ̀ Ọlọ́run. Ó o padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó mẹ́gbàá fẹ́lòmíì, ẹ tún tún nà.
Ẹnà.
Mo rò pé tí ẹ nìsín tòun ní Yorùbá fi ní ìyàwó tó yà lọmọ kékeré sọ pé òní dá fẹ́ ni ọ̀nà òun. Tó bá dùn dáadáa, ẹ má bínú ní ọ̀sán ibi abáde yìí ká máa bẹ lọ́nkọ́ má bínú ni ẹnìkan kọ́ ní bí ìyá jẹ wá.
Allah.
Ìgbàgbọ́ mùsùlùmí nìyẹn, ó de ní. Ẹ wá wọ náà ń bò míì, Ọlọ́run ní amahasibtum an tadkhulu lìjánà. Ṣé ẹ rò pé ẹ máa wà lùjánà? Ẹ̀ ó bá dàlùkì àmọ́ ẹ lọ́wọ́.
Allah.
Ó rọrùn àti wọ̀, ẹ lọ wọ lẹ́lùkì àmọ́. Fọlàmùyà àti ìkùn kò wá ní wá báyìí. Irú ń tó ti bá àwọn tí wọ́n ti lọ tẹ́yìn fẹ́ wọrú àlùjánnà wọn yẹn. Bàbá bí kálukú alẹ́ rè ní ìsìn, ẹ̀ mọ̀ ní tá a máa ń wí. A sọ pé bàbá dálì jọ́nà, bàbá dálì jọ́nà. Ẹ̀ ìdáwọ́ kan yẹn náà fat.
Ayakumullah.
Bàbá dálì jọ́nà, bàbá dálì jọ́nà. Àtàwà àtànẹ́bí ládẹ máa sọ̀rọ̀ pọ̀. Bàbá dálì ọ̀dà lu àlùkí àmọ̀ lọ́mọ àbánàbí sọ̀rọ̀ lálì jọ́nà.
Ayakumullah.
Ọba ti dálì jọ́nà lọ́mọ àbáwọn sàdé sọ̀rọ̀. Tó o bá débẹ̀, àwọn tábì àtàwọn tábì ò tàbí yìí lọ́ máa bá wọn sọ̀rọ̀. Wọ́n àwọn àfa ńlá ńlá, àwọn ẹni eré tí wọ́n ti lọ lọ́ máa bá wọn sọ̀rọ̀ tó bá dàlì kí á mọ̀ lọ. Nígbà tó ṣe yí pé wàlámà yà àti kò mẹ́sẹ̀lò lẹ́ẹ̀dì kálẹ̀ o. Ẹni tó ti wá ṣẹlẹ̀ sáwọn tí wọ́n ti lọ yẹn ò fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Rárá o. Àwọn tí wọ́n ti lọ, àwọn tó fẹ́ wọnú àlùjánnà wọn rò pé n tó ṣẹlẹ̀ sí wọn ò ní ṣẹlẹ̀ sí ẹ, gbàgbé ẹ̀. Masati humuli bàṣà wàdọ̀rọ̀, ìyà jẹ wọ́n, ara ni wọ́n títí táwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n ń bẹ ní ọ̀nà ọlọ́run walladhina amanu ma àtàdé Muhammad àtàwọn olùgbàgbọ́ òdodo tó kù, kálukú pariwo pé mọ́tà nasrullah, níjọ́ wo làránṣẹ́ Ọlọ́run fẹ́ dé? Àwọn àná náà wí bẹ́ẹ̀.
Inna nasrallahi qarib.
Jama Nasfat, ẹ̀yin tẹ́ ẹ̀ há oúnjẹ ẹ̀ dá dúró, àǹtí tó ń há oúnjẹ yẹn lọ dá dúró.
Mata nasrullahi.
Mísánà ó dàbí ẹni bánu tèmi ọ̀ká wọn.
Inna nasrallahi qarib.
Ẹ̀yin jama, torí ọlá ẹgbọ́n tí mo wí dáadáa o, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa ni o. Ṣé ẹ mọ̀ pé tó wà lẹ́mìí kálukú wa tó bá du wá léèrè ní ìsìn, òun ni báwa náà fẹ́ soríire tó bá dàlí kí á mọ Ọlọ́run, bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́? Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé ríru oríire tá a fẹ́ yẹn, àwọn tá a fẹ́ jọ ṣe irú oríire yẹn pọ̀, ara ni wọ́n pààrọ̀ bá nà wá náà ní wọ́ bẹ́ẹ̀.
Allah.
Súnà ẹni tó fẹ́ soríire lẹ́nìkẹ́ àmà ní kọ́lọ́ ń dà láàmú láyé. Kò ṣeé ṣe, ó lè rí n tó ń fẹ́ yẹn easily.
Al-mu'min al-mujarrab.
Ọkọ̀ tí yẹ n tó ń fẹ́ yẹn ó lè rí easily. Ìyẹn nìyẹn bẹ́ẹ̀. Nígbà tó kan wá ti balẹ̀ ní ìsìn yìí wípé àṣọ lọ́hùn ló mọ̀ọ́mọ̀ ló dẹ kínní yìí sí wa, kì í ṣe nìkankan. Tá a bá ti mọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin jẹ̀mọ́, ẹ wá jẹ́ àwọn ohun tó fà á, torí pé ńgbà míì tí nǹkan bá ń ṣẹlẹ̀, kò kàn ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, ó máa ń ní ohun tó fà á tó fi rí bẹ́ẹ̀. Ọba àlekè ọlá ń bò mí inú Al-Qur'an, ó sọ fún wa wípé bima kasabat aidi nas. Agbọ́ dáadáa.
Ayakumullah.
Gbogbo ìyàtọ̀ ẹ̀rọ pé ń jẹ wá yẹn tá a fi ń sọ pẹ̀lú ilé yẹn. Ọba àlejò ọlá fúnra wa la fọwọ́ ara wa fà á o. Má rò pé nìkan kan ló kọ́ sí ẹ̀. Torí pé ìta máa ń sábà tó gbogbo ẹ̀ mọ́ ìjọba ni. Economic failure, failure in economic policy. Àwọn gómìnà yóò tiẹ̀ lọ́pọlọ. Alága káńsù yóò tiẹ̀ mọ tó ń ṣe. Gbogbo ọkàn ń ṣe tó wù wọ́n. Rárá o.
Ọlọ́run ní díẹ̀ ló wà lọ́wọ́ alága káńsù, díẹ̀ ló wà lọ́wọ́ gómìnà, díẹ̀ ló wà lọ́wọ́ ààrẹ. Ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà á. Ẹ mọ tẹ́ ẹ fi máa mọ̀. Ẹ wọ́n ní ogun tẹ́lẹ̀ àti yìí nísìnyí tí wọ́n jẹ́ alága káńsù Badagry yìí bá ṣe jókòó kalẹ̀ ńbẹ̀ yẹn kí wọ́n tó da alága káńsù, ṣé bí ara wa yìí náà ni wọ́n. Inú Badagry yìí la ti bí wọn. Sanwó-Olú tó jẹ́ gómìnà tèkó, bára wa yìí náà ni wọ́n. Ààrẹ orílẹ̀-èdè yìí, ṣé bára wa yìí náà ni wọ́n. Gbogbo wọn mọ̀ ìyà tó ń jẹ wá. Street làwọn náà wà kan tó débi tó wà yẹn. Ìtumọ̀ ẹ̀ ni pé báwa bá kú òǹbẹ̀ lẹ́nìí, àwa táwa náà wà ní street lẹ́nìí kan nù wa làwa náà máa lọ ọbẹ̀ tá a feel pa understand the situation Nàìjíríà. Oh, ah, síbàfọ̀.
Ayakumullah.
Ṣé mọ̀ pé àwọn ò sí fíìdì ní ìsìn, spectators ni wọ́n, àwọn òràn bọ́ọ̀lù ni. A ti mọ̀ pé wọn ò mọ̀ gbá àìbẹ́ẹ̀kọ́. Irú defender òsì wo leléyìí? Ah, irú attacker wo rèé? Wọ́n dẹ̀ pass sí, kò lè score.
Striker wo rèé?
Ẹ ti ẹ̀ máa wo goalkeeper rẹ dáadáa yìí. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ló wà lẹ́nu kálukú àtàwọn winning? No problem. Ẹni bẹ́ẹ̀ lọ́dún 8 yóò tó pé, ọlọ́dún 4 yóò tó kó mbẹ́. Bí gbogbo wọn bá kó mbẹ́ tí wọ́n lọ tán, ṣé báwa tá a feel pa understand the situation yẹn la fẹ́ bọ́ bẹ́ẹ̀? Àsìkò yẹn bẹ́ẹ̀ tó táwa náà bọ́ bẹ́ẹ̀, àwọn tá a fẹ́ dá lára.
Allah.
Ẹ wá mọ ntọ́lọ̀ ń jẹ́ òye wa. Ọlọ́run ló dijọ́ tẹ́ ẹ bá realize bẹ́ẹ̀ yẹn gan lẹ́ ń cause problem yẹn kí Nàìjíríà tó lálàáfíà.
Allah.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ ṣòro tí wọ́n ní, àwa là ń fà á. Ẹ wá wọ Ọlọ́run. Ọlọ́run níbẹ̀ ẹ̀ ṣe ń fà á yẹ o. Lìyùdí kọ̀hún bá àgọ̀ ámìlù. Ẹgbẹ́ o. Ọlọ́run ní ìyà díẹ̀ ni mò ń fi ń jẹ yín lọ́wọ́, ẹ̀ kàn ń tọ́ á wò ní o.
Ayakumullah.
Ìdí ìfìyà jẹ yín, ẹ̀ ń tọ́ yàwó lọ́wọ́ ni ìyà ń bọ̀ o. Ṣé ibẹ̀ ṣe hà? Nígbà tẹ́mi náà kéwú débẹ̀, bí mo ṣe ṣe àlẹ́ yìí náà ṣe yẹn.
Ayakumullah.
Mi kàn gbọ́dọ̀ má ké bó ṣe wà ń bẹ̀ ni. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ṣe hà? Lèmi náà ṣe ń jọ ọmọ kéwú débẹ̀. Ọlọ́run ní lè yòó ní kọ̀ọ̀hún. Ọlọ́run ní ìta ẹ̀rí lọ́wọ́ yẹn. Rárá o.
Amilu.
Bí ìgbà téèyàn fẹ́ ka ìwé 5,000 pages tí ó wá sí preface, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ayakumullah.
Ọlọ́run wá ní ẹ̀wá wọ Ọlọ́run, ẹ̀wọ̀ Ọlọ́run, ẹ̀yà wa, Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ẹ̀ mọ tí ò jẹ́ ká yé ó dáa mọ́. Àwọn àbá àti ọmọ làmọ́lẹ̀ bíi ti àyè ọ̀pọ̀. Ẹ àwọn wàá sọ bó ṣe wà gangan gan.
Ọlọ́jà rí yín pẹ́.
Sáà wà papọ̀.
Àgbẹ̀yẹ̀ bá.
Ẹ wá wọ náà, ọba àlekè ọlá sọ wípé la'allahum yarji'un. Mo kàn fi yẹn tọ́ yín wò bóyá ẹ lè ronú lórí ntẹ̀ ń ṣe tí mo sọ pé mi ò fẹ́. Bóyá ẹ lè ronú ẹ̀ ń kú òǹbẹ̀ kí ìyà yẹn má bàa jẹ yín mọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ronú kú òǹbẹ̀, ẹ tí ì bọ́ sí page 1, ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Ayakumullah.
Ẹ máa gbọ́. Ọgbà yín bàbá ìyá wa Nasfat. Ah, bàbá wa ìmọ̀ọ́mù Badagry, Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Àwọn kéwú tẹ́ ẹ gbà fún mi láàárọ̀ yìí, ó ṣe é pọ̀ gan. Ẹ jẹ́ tó kí àyà mi nínú tí bàbá wa ìmọ̀ọ́mù Badagry gbà fún mi. Nǹkan kí ẹsẹ̀ rà gónú Kúránì. Ọlọ́run ní wàlàkọ́ni àhásínà àlà Fir'auna bisinin wà naqsin mina samarat la'allahum yadhakkarun. Ẹ máa gbọ́ o. Ọlọ́run bẹ́ẹ̀ jẹ́ ó yẹ yín pé kò mà ní mí lára kí n fìyà jẹ yín. Ẹ wá wọ Ọlọ́run o. Ó ní ní ti pàápàá. Ṣé ẹ rí ẹ sábà máa gbọ́ fúríà ọ̀nà ẹ gbọ́ rí. Wọ́n èyí sọ̀rọ̀ Badagry tó máa ń bá wọn sọ̀rọ̀ ni. Honourable Teliat, ẹ̀yin number one citizen. Wọ́n yìí máa sọ̀rọ̀. Kánò Ògbómọ̀ṣọ́ mo ti bèrè bẹ́ẹ̀, ẹ ti gbọ́ tí wọ́n pariwo lẹ́ẹ̀kan náà.
Ayakumullah.
Torí Ọlọ́run, ṣé ẹ ti gbọ́ fíríàwó náà rí? Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ìyà jẹ́ àbí ìyà ò jẹ́?
Ó jẹ́ àbá.
Ó jìyà bí ó jìyà?
Ó jẹ́.
Ọlọ́run ní ẹ farabalẹ̀ o. Ṣé ẹ rí ìyà tó jẹ àtàwọn èèyàn ẹ̀ tí wọ́n jọ jẹ́ yẹn? Èmi mo fi jẹ wọ́n o. Ẹ wọ́n náà. Ọlọ́run láwọn tá ẹ rí tá ẹ ti gbọ́ tán wọn rí pé wọ́n jẹ pọ̀nmọ̀pọ̀nmọ̀ ìyà yẹn. Ọlọ́run lémi Ọlọ́run mo fi jẹ wọ́n o. Èyí tó jẹ́ kí ìyà yẹn jẹ wọ́n gbé, òun ni pé ńgbà tí mo fi ń jẹ wọ́n lọ́wọ́, la'allahum yadhakkaru. Mo kàn fi tọ́ àwọn náà lẹ́nu wò ní bóyá wọ́n á ronú kò ń bí tí mo ní mi ìfẹ́. Àìronú wọn nìyà fi jẹ wọ́n gbé o.
Ẹ wọ́n lóhùn, àìrónú wọn ni ìyà fi jẹ wọ́n gbé. Kí ìyà má bàa jẹ àwa náà gbé. Kí lọ́lọ́run sọ fún wa Bàdágìrì? Ká Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ẹ ti mọ ibi tí mò ń lọ, kẹ́ ẹ ronú. Ẹnu tèmi ọ̀gbá kí n sọ pé kádúrú yín ronú ní bí sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ti mọ̀ fúnra ara yín kẹ́ ẹ yá jẹ́ àronú. Ṣáà wà papọ̀.
Bọ́yìn bàbá.
Ẹ wá gbọ́, mo fẹ́ sọ̀kalẹ̀ wá sí yẹn kíákíá kẹ́ ẹ lè mọ ibi tí mò ń lọ gan. Ẹ wọ Ọlọ́run nínú Al-Qur'an, Ọlọ́run ní wàmán a'rada an dhikri. Ẹ rí i pé wáàsí tèmi ìyàtọ̀ pọ̀, nọ́ọ̀sì ò tó nǹkan, torí pé nọ́ọ̀sì ní máa da wáàsí ọ̀pọ̀lọpọ̀ àfáàrú, àwọn èèyàn onígbọ̀yé, àwọn jánásì ọmọ wọn kàn wá fún ní yòó mọ̀. Ṣáà wà papọ̀ Bàdágìrì.
Bọ́yìn bàbá.
Ẹ wọ náà, Ọlọ́run ní mọ̀nà àárọ̀tọ̀ àǹtíkìrì. Ẹ máa gbọ́ o, gbogbo ẹni tó bá kú ò níbi kó rántí èmi Ọlọ́run, ẹni tí ò bá dá èmi Ọlọ́run mọ̀, ẹni tí ò bá sin èmi Ọlọ́run lémi nìkan, ẹni tí ò bá bẹ̀rù èmi Ọlọ́run nínú yín, fa inna lahu ma'ishatan danka, òun nìkan láyé rẹ̀ ò ní rọrùn. Ẹ máa wo nǹkan, ẹ wo àfa àwọn tí wọ́n ń ṣọ̀rọ̀ ìdùlẹ̀ nǹkan. Ó dàbí ẹni báwọn ní branch mission náà NASFAT Ṣìgírí. Ṣáwọn ni, ṣáwọn ni.
Assistant.
Àwọn assistant. Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Àfa náà ṣe dáadáa púpọ̀. Wọ́n ń sọ ọ̀rọ̀ kan gbà tí wọ́n ń darí ètò lọ. Wọ́n ní bá a ṣe sọ pé Nàìjíríà le tó yìí, gbogbo wa là ń sọ pé lé ní o, àwọn kan ń rè ẹ máa tọrọ yóò lè ní kí ni tí ò lé.
Ọlọ́run o, ibi líle ló ti
Bá a bá jọ dé gbòòrò, á lè ìgbà ilé ọdún kọlọ̀ ń ṣàánú abẹ́rẹ́ iye tó ń ta epo ní ìsìn. Àjọ máa máa sọ bẹ́ẹ̀. Bá a bá wá kúrò lọ́dọ̀ ẹ̀ tán, ọ̀wá wá wọlé pé àwọn akọ̀dà kí ló lè èmi tí mo ṣẹ̀ṣẹ̀ rà láti 10 million ní ìsìn lè kọ́ lè ní ẹ̀ ẹ̀ mọ̀ tún mọ́ ẹ̀. Ọlọ́run ní mọ̀nà àárọ̀tọ̀ àǹtíkìrì, ìwọ tó bá lè fún ntí kò yẹ̀wò nínú ọ̀rọ̀ ara ẹ̀, òun ni wípé ṣó o dọ́lọ̀ mọ̀. Tó o bá ti dọ́lọ̀ mọ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í le ni. Bó bá lè mọ́ wọn tán, yóò tún lè mọ́ ọmọ rẹ, ọmọ ọmọ rẹ, ìrandíran lẹ́ẹ̀ máa gbà lọ́wọ́ ara yín nítorí bẹ́ẹ̀ dọ́lọ̀ mọ̀.
Allah.
Ṣùgbọ́n jọ́tẹ̀ ẹ bá ti mọ Ọlọ́run, yóò pín jọ́ kan, kò ní lẹ́nu rántí yín náà mọ́. Yóò máa dá a lọ ńgbà bá yá, yóò dúró síbi ó lé dé, kò sì ní lé mọ́. Mo rò pé ti yé ẹ wá wọ Ọlọ́run. Ọlọ́run ní wa nahshuruhu yawmal qiyamati a'ma. Àbá máa wà á rò wípé bẹ́ẹ̀ bá jìyà tán láyé ẹ̀ ní í jẹ lọ́run o. Torí ẹlòmíì àwọn òpin ẹ̀ bá a bá kú ti jẹ́ tán láyé yìí, á lọ wàlìjánà. Rárá o. Bẹ́ẹ̀ bá jẹ́ tán láyé, ẹ máa kọ̀ntínú inú sàárè ní bẹ́ẹ̀ bá ti padà sọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Bẹ́ẹ̀ bá jẹ́ tán láyé, ẹ máa kọ̀ntínú ìyà yẹn nínú sàárè tẹ́ ẹ bá ti padà sọ́dọ̀ Ọlọ́run. Kẹ́ ẹ padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́lẹ́ fi bọ́nú ẹ̀. Ẹ wá wo Ọlọ́run. Ọba àlejò ọlá ń bò mí inú Àlùkùránì. Ọlọ́run so àwọn nǹkan méjèèjì kan papọ̀ mọ́ra wọn. Bẹ́ẹ̀ jàmọ́, kí lọ́lọ́run so pọ̀ mọ́ra wọn? Ọlọ́run so àlàkáfù wàlìjọ́. Ọlọ́run so pọ̀ mọ́ra wọn. Àlàkáfù wàlìjọ́, Ọlọ́run so pọ̀ mọ́ra wọn. Ibi tẹ́ ẹ bá ti rí ìkan, ẹ máa rí kejì. Ìta ń pè ní àlàkáfù, òun ni insecurity. Ìta ń pè ní àlìjọ́, òun ni hunger. Insecurity and hunger, àtẹ̀bí àti àìnífàyàbalẹ̀ nínú ìlú, Ọlọ́run sopọ̀ mọ́ra wọn. Gbogbo bí ẹ bá ti rí dé ebi bá ti pọ̀, àwùjọ yẹn wọn à ní nífọ̀kànbalẹ̀. Àwùjọ tẹ́ ẹ bá ti rí tí àìnífọ̀kànbalẹ̀ bá ti, ebi máa wà ń bẹ̀. Kí ló wá ń fà á? Bẹ́ẹ̀ bá wọnú Al-Qur'an, nígbà tó bá àlekè ọlá ń júwe fún wa wípé ìlú kan ń bẹ o, ìlú bákan wọ́n balẹ̀ ń bẹ tí wọ́n ń lò gbèsè ayé tó dáa. Ìyá àti àrísìkò àrọ́gẹ̀dà ni mi kú lè Mẹ́ka. Kò síbi tí wọ́n kọjú sí tárísì kí ọ̀wá bá wọn. Ṣùgbọ́n àwọn ẹni yẹn, ìgbà tó yá tí wọ́n fi ìrántí ọba àlekè ọlá lẹ̀ tí wọ́n mọ́ lọ́mọ́, fàdákọ̀ Allahu libasa al-ju'i wal khawf. Ìgbà tí wọ́n ọmọ náà bá àlejò ọlá mọ́, kí lọ́lọ́ ṣe fún wọn? Ó febi pa wọ́n, ó Fàìfi ìfọ̀kànbalẹ̀ àìnífàyàbalẹ̀ ó fi bá wọn jà. Ẹ jàmọ́, ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ wo Nàìjíríà wa yìí gbà kan. Báwo ọba tiẹ̀ tí ì dáyé àbáwọn àsìkò tá à tí ì gbọ́n. Owó ẹ bàbá wa àgbàlagbà. Ẹja ńláńlá nínú agolo.
Bẹ́ẹ̀ni.
Mílíkì ńláńlá oríṣiríṣi ẹ ṣáà gbádùn níra ẹ̀yin wáyé nígbà gbádùn àwa dé ń gbà yà.
Hayyakumullah.
Ọlọ́run kọ́ mọ́ṣá ìṣàánú.
Àmín.
Ẹ wá wò wọ́n ní ntọ́kọ́ gbogbo àwọn àgbádùn yẹn ń lẹ̀. Òun ni pé gbà tí gbádùn yẹn ń bẹ ayé fàmílétè ntutọ́ lẹ̀ ń jẹ ẹ̀ ronú Ọlọ́run, ẹ̀ mọ Ọlọ́run, ẹ̀ dúró tọ́lọ́run, ẹ̀ gbọ́lọ́gbọ́ àwọn nǹkan míì lẹ́gbára lé fa àdákọ̀ Allahu libasa al-ju'i wal khawf. Ẹ̀yin jọ̀mọ́, bá a bá padà sọ́dọ̀ Ọlọ́run, ìta ń ṣe é lẹ̀ fáwọn generations yet unborn kì í ṣe tó dáa rárá o.
Allah.
Ẹ wo ẹ̀yin generation tẹ́ ẹ gbádùn yẹn, ṣé bàbá yìí ti gbádùn, ọ̀pọ̀lọpọ̀ yín ti lọ o. Àwọn là ń jìyà yìí nísìnyí, àwọn tẹ́yìn bí ni wọ́n ń jìyà báyìí. Good. Ṣẹ́rí táwa tì sí iná ò bá múra, à ń pọnmi ìyálẹ̀ fáwọn tọ̀la ni.
Allah.
Káwọn tọ̀la má bàa jìyà, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run bá àlékè ọlá tó dá wa. Ṣẹ́rí Ọlọ́run wá fún wa ń solution problem yìí nínú Al-Qur'an. Ọlọ́run ní tí n bá gbé gbogbo nǹkan àwọn yìí dé o, mo ti identify nǹkan méjì nínú tí mo ń sọ ìtẹ́ ẹ bá ń tẹ̀lé mi dáadáa. Kí ni nǹkan alákọ̀ọ́kọ́? Mo ti yẹ yé wa yí pé n tó ń ṣẹlẹ̀ sí wa yìí, Ọlọ́run ni ìyẹn lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, n tó ń ṣẹlẹ̀ sí wa yìí, àwa náà contribute sí. Ó di méjì, ṣáà gbọ́ yé. Tá a bá gbọ́ méjèèjì yẹn yé, n tí mo ń sọ látẹ̀ nǹkan nìyẹn o. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ kárí mú lọ lé, òun ni wípé ọba àlekè ọlá sọ solution fún wa. Kí ni solution tá a fi ní jí àtọkàn wa máa fi balẹ̀, táwọn tí wọ́n ń bọ̀ lọ́la tí wọ́n á fi gbádùn, táwa náà sì ní jìyà mọ́ ká tó kú òun bẹ̀? Ìtọ́nà ọba àlekè ọlá sọ fún wa. Alladhina idha asabatihum musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ẹgbà Ọlọ́run ló mú wá. Ẹgbẹ́ mi yín kúrò lọ́dún ẹnì kankan. Ẹni tó lè bá wa tó ṣòro ò sí. Ìjọba ò tó bẹ́ẹ̀, ipa Tinubu ò ká. Sanwó-Olú ò tó bẹ́ẹ̀. Ọ̀nà ìbùjẹ́lẹ̀ ìjọba kanṣu wọn ò tó bẹ́ẹ̀. Àwọn arájọ́kọ̀ yìí ká fún gbogbo àwọn 1 million ká máa lọ. Tọ́ba tó bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ẹ tí mò ń ṣèjọba lé lórí ẹ pàdé mi ń káńsù lọ́la kátó kọ́tì ẹ̀ fún wa 100,000. Alága ṣe ká máa bọ̀ ní àárọ̀ Monday.
Hayyakumullah.
Alága náwó wọn ní ẹ má wá o. Ipa àwọn òkà ṣẹ́rí tí mo wá sọ yẹn, ká sọ pé wọ́n lágbára ẹ̀ ni wọ́n á ṣe. Kì í ṣe pé wọ́n dájú, wọ́n dájú. Kì í ṣe pé wọ́n ní mọ́ni, wọ́n bẹ̀rù Ọlọ́run.
Agbára ni ò sí.
Agbára ẹ̀ ni ò sí, torí pé Ọlọ́run ò gbé agbára kó tán ìṣòro ẹnìkan sọ́wọ́ ẹnìkan àbọ̀dọ́ rẹ̀.
Allah.
Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, n kò ṣe bẹ́ẹ̀. Ó wá dijọ́ tó o bá gbà pé títán ṣòro ẹ̀ ò sí lọ́wọ́ èèyàn kó o tó bọ́ ń bẹ̀. Tó o bá rò pọ́wọ́ ẹnìkan ní problem ẹ ti fẹ́ solve, o máa máa ní problem upon problem upon problem.
Allah.
Ìyẹn ni solution o. Bá a bá ti ṣe bẹ́ẹ̀, á bọ̀ ń bẹ́ o. Mo wá pín solution yẹn sọ́nà mẹ́rin. Alákọ̀ọ́kọ́, òun ni àlì ìmánu billah. Ká gbọ́ lọ́ngbọ́ ló nìkan. Ẹlẹ́ẹ̀kejì, asọ́bù, ká ṣe sùúrù. Ẹlẹ́ẹ̀kẹta, àtàwákùl ala Allah wahda, ká gbára lọ́ba àlékè ọlá ló nìkan. Ẹlẹ́ẹ̀kẹrin, àdúà, ká má fàdúà lẹ̀, ká máa ṣe ń gbogbo ìgbà. Ṣé ẹ rí tá a bá fi mójútó nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí mo wí, á gbádùn, á gbádùn, á gbádùn. Ẹ wá jẹ́ n sọ̀kalẹ̀. Aago 3 náà ní kí n dúró, ó sì kù ìṣẹ́jú 10, mi ìfẹ́ lò tó aago 3 yẹn.
Hayyakumullah.
Kí lẹ rí bàbá? Kí n lò pé Ògbómọ̀ṣọ́ jìnnà.
Mi lọ́mọlálẹ́ ìgbà tẹ́ ti ní kí n lò pé.
Hayyakumullah.
Mọ́mí ní lò pé ìtorí pé tó ṣì pọ̀ tó fẹ́ ṣe. Mi sì fẹ́rẹ́ bàbá wa ìmáàmù Badagry dúró.
Hayyakumullah.
Ẹ̀yin jàmá, ọba àlejò ọlá sọ fún wa pé wasbir wa ma sabruka illa billah. Ẹ wọ lọ́hùn. Ọlọ́run ní ẹ ṣe sùúrù pẹ̀lú situation tẹ́ ẹ bára yín. Ọ̀dọ̀ Ọlọ́run ní kẹ́ ẹ tún wá gbé sùúrù yín lọ. Má ní sùúrù sọ́dọ̀ ẹnìkan. Pé jẹ́ ní sùúrù títí tí bàbá olówó á fi dá mi lóhùn. Jẹ́ ní sùúrù tálága káńsù ó fi rántí mi. Jẹ́ ní sùúrù títí Tinubu ó fi ṣe. Jẹ́ ní sùúrù tí Sanwó-Olú ó fi bá mi ṣe. Sanwó-Olú tó lè dá sanwó ààrẹ débi tí ó sanwó ẹnìkan.
Hayyakumullah.
Sanwó-Olú kan bọ́lá kò bá san owó fún kò lè dá owó ààrẹ san débi tó fẹ́ san mẹ́lòmíì.
Allah.
Who is Sanwó-Olú? Ẹnìkan ò jẹ́ nǹkan lẹ́yìn Ọlọ́run. Ẹnìkan kò jẹ́ nǹkan. Lọ́dọ̀ kò ti yé. Torí bẹ́ẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run ní ká ẹ jẹ́ á ṣe sùúrù sí. Ká dúró tọ́ Ọlọ́run, ká ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run. Ẹ ọmọ tó máa ń ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run yẹn ni pé máa retí ìjọ tọ́lọ́run ó mú wá, má wá wàkúwà. Ìwàkúwà wá pọ̀. Ẹ má jẹ́ àwọ̀ wàkúwà, ẹ jẹ́ á ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run. Àyà alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ mú wá fún wa nìyẹn lábẹ́ solution. Ẹ tún gbélé yìí o. Ẹ wọ àwọn ìyá NASFAT tí wọ́n há nǹkan yìí.
Hayyakumullah.
Ẹ bá lé wọn. Ẹ bá lé wọn.
Wọ́n ti lọ.
Ẹ pa. Wọn ẹ wò yá ìtúníta ló tó kù. Ẹ máa mú ilé Ògbómọ̀ṣọ́ ní ìsìn. Ṣé ẹ yọ̀ǹda? A máa mú ọ lọ. Mi sọ pé mo fẹ́ mú wọn sílé mi, mú wọn lọ Ògbómọ̀ṣọ́ mo wí.
Ee, a fún wọn iṣẹ́ lọ.
Ká fún wọn iṣẹ́, ó dàbí pé iṣẹ́ tẹ́ ẹ fún wọn ń bí ti pọ̀ jù. Àwa wa wá bá wọn wáṣẹ́ tí ò le. Alájà kó ń bẹ̀ ẹ́ ń dísọ́ọ̀bù mi torí Ọlọ́run. Ẹ ṣe Ọlọ́run jẹ́ dáa fún yín.
Àmín.
Àwọn ọmọ tí yín náà ó ṣoríire.
Àmín.
Ṣáà wà papọ̀. Ọlọ́run ní wa in yamsaska Allahu bidurr fala kashifa lahu. Ẹ gbọ́ dáadáa, solution ni o. Bára bá ní ẹnìkan kan ò lè mú ìrira yẹn kó lẹ́yìn Ọlọ́run o. Ara tó ní ẹ yìí má wá solution lọ bí kankan o. Má lọ ọ̀dọ̀ Yẹ̀mí wo wọn ríran o, wọ́n á gbá ẹni o. Wọ́n máa gbá ẹni fala kashifa lahu. Má lọ ẹnìkan kó bẹ́ẹ̀ wò ó. Ẹ mo ṣe jókòó yìí nísìn, mi ìrẹ́ni tó wà lẹ́yìn mi. Mo kàn ń fòye gbé ni pé security mi ló dúró lẹ́yìn.
Hayyakumullah.
Òye mo fi gbé, kí sì ló jẹ́ fòye gbé, mo mà kó wà mẹ́. Àbí òsì mẹ́?
Hayyakumullah.
Ó wà mẹ́. Mo rò pé ṣé bá nísìn, tí ì bá ṣe pé mo ní information tẹ́lẹ̀ kó wà ń bẹ̀ ni, mi ì lè mẹ́ni tó wà lẹ́yìn mi. Ah, ẹ̀yin àbá, àbẹ́ni tí tó délé tó ní ta ló béèrè mi, ẹ gbóríran.
Ó délé, ó ní ta ló béèrè.
Ó délé wá ní alájà ní ẹ bá jáde, ta ló béèrè mi, ṣó ríran? Ah, òye kó béèrè pé ta ló béèrè mi, ó gbọ́dọ̀ mọ̀ lẹ́ẹ̀kan náà ní bó ṣe délé bá nígbà tí ìsìnlẹ̀ bàbá táyì dé. Ìyàwó àwa níbẹ̀ ni bàbá táyì bá débi. Ah, èèyàn délé, ó ṣe ń béèrè lọ́wọ́ àwọn ọmọ pé irú assignment wọn náà fún yín. Ah, kò yẹ kó mọ̀ kan fún ọ l'assignment mathematics, social studies, English. Ó gbọ́dọ̀ mọ̀ tó bá ríran. Kò rí nǹkan kan. Sẹ́ni tí ò ríran rí yẹn ló fẹ́ ríran rí ṣòro ìgbésí ayé tiẹ̀.
Allah.
Torí bẹ́ẹ̀, ẹnìkan kan ò lè bẹ́ẹ̀ tán ṣòro ẹ lẹ́yìn Ọlọ́run. Má lọ ibi tó ń lọ yẹn mọ́. Má rí nǹkan mọ́lẹ̀ nínú ilé mọ́, yìí tó rí mọ́lẹ̀ lọ wú kó ń bẹ̀. Àwọn tó ń jẹ́ máa jìyà Nàìjíríà nìyẹn. Ẹ lọ wú kúò. Èyí tó so mára tó wà míì náà yọ kúò. Ẹ̀rù tó ń bà ẹni pé wàá kú àbí? Má kú mọ́ náà, fi ara má kú. Ọ̀rẹ́ ni tó fẹ́ ò tí ì kú. So clear.
Bóyá bàbá.
Eléyìí tí mo fẹ́ fi kálẹ̀, òun ni wípé ud'u Allaha wa antum muqinuna bil ijaba. Ẹ̀yin jama NASFAT, nínú tí NASFAT máa ń ṣe tó dáa ẹ̀ mọ́, wọ́n máa ń ṣàdúrà gan NASFAT. Mísọ́nà ẹ̀ bẹ́ẹ̀ kọ́, ẹ máa ń ṣàdúrà gan. Àdúrà yìí sì ń gbà bí kì í gbà? Alhamdulillahi. Ẹ máa tó jẹ́ ọmọ gbà.
Torí pé ẹ ní ìdánilójú pàdúrà máa ń gbà ló ṣe ń gbà.
Allah.
Ẹ má dáwùtò àdúrà. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ṣàdúrà, ẹ ní ìdánilójú pé Ọlọ́run ó gbà á. Tẹ́ ẹ bá ti nírú ìdánilójú bẹ́ẹ̀, ẹ rí pàdúrà yẹn máa gbà. Níbòmíì, ọba àlekè ọlá ní òde ọ̀run ní astajib lakum. Ibi tí mò ń lọ kọ́ yẹn. Ọlọ́run ẹ ṣàdúrà máa gbà ayé ẹ̀kọ́. Ìyẹn kọ́ ni mò ń lọ. Ẹ̀wọ̀n tọ́lọ̀ ń wí. Ọlọ́run ní walladhina yad'una min duni. Ìwọ tó wá ń pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run, àbò ń pè nǹkan míì pẹ̀lú ẹ̀, ó gbà pé Ọlọ́run nìkan ò ṣeé pè. Ẹ gbọ́.
Àgbọ́yé bàbá.
Bẹ́ẹ̀ Ọlọ́run á lè fọlọ́ 100%. Àgbọ̀dọ̀ fọlọ́ 100% loyalty. Ó wá fún Ọlọ́run, ó fún kinní kan báyìí, ó fún kinní kan báyìí ní 10%, kinní kan báyìí 20%, kinní kan báyìí, kinní kan báyìí, ó wá hà tán. Nígbà tó wá lọ wá ní gbogbo ẹ̀ náà ọ̀dọ̀ Ọlọ́run náà kú ní ó kàn fọlọ́run ní 5% ni.
Allah.
Ọlọ́run nírú àdúrà bẹ́ẹ̀ mi nígbà o. Torí bẹ́ẹ̀ gbogbo àwa jàmá, ẹ jẹ́ a máa ṣàdúrà dáadáa. Nígbà tí iṣẹ́ àdámà wá fẹ́ parí ẹ̀, nínú tí àkékèké táwọn ọmọ wa máa ń ké lé gbogbo ìgbà yẹn, kò sáàfáà kan lẹ̀ Yorùbá tó lọ lé kí ó tí òkè fà wá kí òsákátá. Nínú àwọn tẹ̀rìtì ibùsẹ̀ àdámà tó wà ń bẹ̀, ṣé òní tàwa kálí alára mánì ó gbẹ̀yìn afẹ́ jájọ ké.
Tawakkal ala Rahmani kun tawakkila.
Sayati kabil arizaki min haythu la tadri.
Sayatika bil arzaki min haythu la tadri.
Fakaifa takhafu lifakira wallahu raziqun.
Fakayfa takhafu al-faqra wallahu raziqun.
Waqad razaqal atiyara wal huta fil bahri.
وقد رزق الأطيار والحوت في البحر.
Àyẹ̀kọ́.
توكل على الرحمن إن كنت عاقلا.
Ẹ wo nǹkan ṣé Ádámọ̀ sọ ni categorically ẹ máa gbọ́ o.
توكل.
Mọ́dà wá sí mi rú pẹ̀lú nọ́ọ̀sì. Ẹ máa gbọ́ o. Tawakal ala rahmani nkunta ànkìlá gbà pé ò ní làákàyè tó o bá ti dúró tọ́lọ́ lónìí nìkan.
توكل على
Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí láyé tí ìṣe pọ́lọ̀ nìkan ló dúró tì, ẹ gbà pé nínú symptoms àìní làákàyè ló wà lára ẹ̀. Yẹn ni pé bẹ́ẹ̀ bá ń wẹ́ni tẹ́ ẹ fẹ́ gbé lọ sí psychiatric hospital tẹ́ ẹ rí àwọn tẹ́ ẹ lè ṣàjọ àbálùmọ́n akramakumullah, àwọn tẹ́ ẹ lè ṣàjọ pé eléyìí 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 ẹ jẹ́ á kó wọn lọ psychiatric hospital, àwọn làwọn tí wọn bá mọ Ọlọ́run lẹ́yọ̀ kan.
توكل على الرحمن إن كنت عاقلا سيأتيك بالأرزاق من حيث لا تدري.
Ṣé ẹ rí ọba àlekè ọlá tá a ní kó o gbára lé yẹn, òun nìkan ló lè pèsè ìjẹ ẹ̀mú tó ń wá fún ẹ. Ṣé ẹ gbọ́ báyìí nísìn? Ìta ń wá káàkiri tá a fi ìpè tá a bá ti ní ayé òní lè mọ́ wa yẹn, wàláhì ẹnìkan tó lè ṣe fún wa lọ́lọ́, kò sí ẹni tó lè fún wa tọ́lọ́wọ́n bá fún wa.
سيأتيك بالأرزاق من حيث لا تدري.
Fọlì fákìrà wà lọ́wọ́.
فكيف تخاف الفقر والله رازقه.
Ẹni tó ń báyà òsì tó o sì mọ̀ pé ọba àlekè ọlá tó dá ẹ ní àrísìkí lọ́dọ̀ tó lè fún ẹ.
وقد
Ó ṣe máa wá fi ẹ̀ poverty nígbà tó mọ̀ pé ọba tó dá sánmà àti ilẹ̀ pẹpẹ ọrọ̀ yẹn wà lọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ lè fún ẹ tó bá ti yá tó fẹ́ fún ẹ. Àyè tí ì fún ẹ tí yóò fún ẹ kò tí ì yá ni, tó bá ti yá fún ẹ. Ìwọ̀nba tó wà lọ́wọ́ ẹ tó rò pé òtó ìtọ́nà fi ìpò ní lásìkò yìí ló fún ẹ, tó bá rò pé ó yẹ kó o ní jù bẹ́ẹ̀ lọ, á pèsè ẹ fún ẹ.
وقد رزق الأطيار والحوت في البحر.
Torí bẹ́ẹ̀, gbogbo wa pátá tó o bá délé lónìí, tí wọ́n bá sọ fún ẹ pé ní 23 years anniversary NASFAT, kí ló mú bọ̀ ń bẹ́ẹ̀? Sọ fún wọn pé wọ́n ní ká padà sọ́dọ̀ Ọlọ́run ká lè bá a nísinmi lórílẹ̀‐èdè Nàìjíríà. Subhana rabbika.
رب.